Tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Kuku Arewa. Welcome you to my channel. If you are new, can they click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video so you can come and don't forget to click on that subscribe button. Thank you guys. And don't forget to come and patronize your baby girl. You know I love you. Thank you very, very much. I don't want to say too much today. Let's just get into the show. Okay. And again, very quickly, speak life into your child. Call your child whatever you want for them and stand on it, period. Afolashade Ashley that called her own child a crown prince. A crown prince, so it shall be. Tó bá wùn ẹ́ kó pe ọmọ tiẹ̀ ní àkóbàtà. Tó bá wùn ẹ́ kó pọ́ ọmọ, nǹkan tó bá wùn ẹ́ ní kó pe ọmọ tiẹ̀. Speak life into them. Ẹnu ẹni nìyẹn fi ń pàṣẹ sí ayé ọmọ ẹni. So pe ọmọ ẹ ní nǹkan tó bá fẹ́ fún wọn. Pe ọmọ ẹ ní nǹkan tó bá wùn ẹ́. Speak life into your child. Tó bá wùn ẹ́ kó pe ọmọ, nǹkan tó bá wùn ẹ́ ní kó pe ọmọ ẹ, wàhálà àti ẹ nìyẹn. Nǹkan tó bá wùn èmi lèmi máa pe ọmọ ti tèmi, and so shall it be. Wọ́n ní ẹnu èèyàn lẹ́nu Elédùmarè, èèyàn dẹ̀ mọ́jọ́ tí Elédùmarè máa ṣàṣẹ sí nǹkan náà. So pe ọmọ ẹ ní nǹkan tó bá wùn. Tó bá pe ọmọ tiẹ̀ ní crown prince, so shall it be. Òun ló bí nǹkan ẹ̀. Speak life into your child. Pe ọmọ ẹ ní nǹkan tó bá fẹ́ kí wọ́n jẹ́, nǹkan tó bá fẹ́ fún wọn. That is your cup of tea. It's my own cup of tea to whatever I call my own child. Let her speak life into our child, and I really, really love it. Really, really loving it. Let's get into today's show. Let's quickly talk about Portable then before we get into Alhaja Kaola. Yeah, I'm not sure if you guys saw this video. I'm sure you guys would have seen the video. Let's just some seconds, just watch the video.
Ọlọ́run tọ́lọ́ bá wà nú ẹ̀ tó yá wèrè ni ọmọ náà ló bá sọ̀rọ̀ ya wèrè kí ló dé ṣe bẹ́ẹ̀ òde you come and disgrace my bar, are you mad? Fuck you go. Gbogbo yẹn wá bá bíbá ìjẹ́ bóyá bá bíbá ìjẹ́ nìyẹn. Àwọn èèyàn wá bá ọ ẹ ẹlòmí bá bíbá ọkọ̀ ọ̀jẹ̀ ìṣọ́ọ̀bù àwọn èèyàn náà kọ́sọ́mà máa fi bíbá lẹ́ni ṣé yá wèrè ni. Ẹ padà báyìí ẹ wá.
Honestly speaking, that is very wrong. That is very, very wrong. I see a lot of comments and people's opinion. Even some of my fans sent it to me. Ẹ má bínú pé ẹ rí mi for some days o, ẹ má bínú o. Fóònù arẹwà yín ló bàjẹ́ o, ẹ jọ̀ọ́ ẹ wá ṣàánú mi o. Somebody buy me a phone and send it to me, I beg you in the name of God. Ẹni tọ́lọ́run bá bùn kó bùn mí. Ẹni tọ́lọ́run bá bùn kó bùn mí. Ẹni tọ́lọ́run bá bùn kó bùn mí. Ẹ jẹ́ kí ojú kó ti gbogbo àwọn ọ̀tá mi, ẹ̀yin fans arẹwà. Just sleep and wake up and do me this favour kó wá wo nǹkan tí Elédùmarè máa ṣe nínú ayé ẹ̀. With that being said, now for some people tó ń wá rough lórí ọ̀rọ̀ Portable yìí, that particular, though I don't know, because most of the Christianity that I've seen talking about it are the white garment, the Cherubim and Seraphim. I don't know if that particular pastor is a member of a white garment church or all those Pentecostal churches or Catholic. I don't know. But obviously he's a pastor. So accepted. Now, some of you did not watch that video very well. Because some of you that are blaming the pastor, you did not watch that video very well. The pastor, you are blaming pastor that why would the pastor go and be preaching for Portable in a bar, blah, blah, blah. No. The man was standing on the government road. He did not enter into the bar of Portable. Kò wọnú ilé, kò wọnú bar yẹn. Ìta láàrin ọ̀nà. Níbi tọ́kadà ń gbà tó mọ́tò ń gbà kọjá, òun ló dúró tó ti ń preach. Kì í ṣe wípé bóyá ó wọnú ibẹ̀ yẹn, kò wọnú ibẹ̀. The pastor did not enter. He was standing outside on the main road. He was standing outside on the main road. If you know where that Portable bar is, it's literally very close to a junction. Ibẹ̀ ni pastor yẹn dúró sí. He stood outside the main road, not inside. He did not go into that place to go be preaching for people. No, he was standing outside on the main road. That is for those of you people that are saying that why will he go there to be preaching? No, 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 no. That's not how it is. Because I see some of you people say, if it is a church, can Babalawo just go in front and be preaching to them? Yeah, no.
If the pastor entered into the place, I would have fought the pastor. But he did not. He stood on the road. That is a government road. It does not, that road that he stood on, the junction, it does not belong to Portable. Títí ìjọba òun ló dúró sí. Kì í ṣe pé bóyá ó wọnú bá Portable yẹn rárá, ìta gbangba láàrin ọ̀nà ló dúró sí tó ti ń preach. And his preaching is not a do or die. Bó bá tẹ̀ wọnú ibẹ̀ lọ preach náà, kò ṣe wípé bóyá tó bá dẹ̀ ti preach o, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ dẹ̀ máa dìde pé àwọn ọmọ tí mọ́ o àbáwọn ṣe fàájì mọ́ o. No. Belentasi, he stood outside on the main road, not into that place. Even if he entered, Portable would have, "No, sorry sir, I don't accept you to come here and come and be disrupting people that are enjoying, my customers." He would have walked him out in a very good manner. Àbí láì ṣe wípé bóyá ó ti mọ̀ rí tẹ́lẹ̀ àbí wọ́n níjà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. There's a gentle way to do that. Even if the pastor entered into that place to be preaching to people, there's a way Portable can excuse the guy that, "No, please, I don't accept this here. Don't come and disturb people, my customers enjoying themselves." He will walk the pastor out in a gentle way. It's not as if he knows the pastor before, àbí bí ó ti gba ìyàwó ẹ̀ rí, or they have any quanta before. No. So Portable, ó ṣìṣe gidi gan ni. He now went after that. When people were faulting him, this goat actually went inside, put on his sutana and came out. Instead of him, like he's coming out to do an apology, then he wore a white garment church. Maybe that's why the white garment church people are coming for him. Because bí a torí pé ó wọ white garment church. I don't know. And I don't know if the man he slapped is a white garment member. I don't know that either. I don't know that either. You that is the person you slapped is somebody's husband. That is somebody's son, somebody's brother, somebody's uncle. That is somebody's father, somebody's husband. You don't slap a full grown man like you for no reason in the midst of a crowd, and you were videoing him, giving him a slap. For what? Because he was standing and preaching. For what? Even if he's preaching there, even if the came, there are some preachers tó pé bí àbí nǹkan bí 4 àbí 5 láàárọ̀ Nàìjíríà tẹ máa rí tó máa gbé kínní speaker yẹn sínú, tó máa kọrin, tó máa ṣe gbogbo ẹ̀, especially junction junction lẹ́ni èèyàn ti máa ń rí wọn láràárọ̀. I'm sure you guys know what I'm talking about. Tó bá ṣe yẹn, o lè ṣe kí ni, you can play music there and loud the music. Very easy, very easy. Tó yẹ pé bóyá bó ṣe ń preach yẹn, bóyá ó ń bí ẹ nínú àbó ń ní ẹ lára, wàá play music inú bá wàá dẹ̀ yí sókè khalas. You don't do o ní bọ́tà kó wá gbáyàn létí bẹ́ẹ̀ yẹn. That is wrong, totally wrong. Remove religion from it. You don't come out and slap a full grown man like that. And the man did not even retaliate. He did not slap you back. He did not do anything. That is probably because you were, you know, you outnumbered him. You outnumbered him. You don't do that. That is totally wrong, Portable. Portable dẹ̀ sì ń ṣe ẹsẹ̀ gbé. Portable ní nǹkan tí Portable ṣe yẹn, tẹ́mi rí o, tẹ́mi rí o, torí Portable ti jọra ẹ̀ lójú gan. Lẹ́yìn tí mo ṣe yẹn, tẹ́mi rí o, down for Portable, ibi tó ti máa bẹ̀rẹ̀ gangan nìyẹn. Honestly speaking, I don't know how Nigeria is a country where someone is vividly videoing assaulting someone in the broad daylight, assaulting someone and videoing it and posting it proudly, proudly, that nothing can happen. That is wrong now. Ọmọlúwàbí sí ọmọlúwàbí, ìyẹn ò ń ṣe, ìyẹn ò bójú mu. Ẹ yọ ẹ̀sìn kúrò nú ẹ̀. Ẹ yọ pé bóyá má nìyẹn ń preach, ẹ yọ yẹn kúrò. O kàn lè gbé gbájú fún odidi baálé ilé èèyàn kan nìyẹn náà, bàbá èèyàn kan nìyẹn náà, ẹ̀gbọ́n èèyàn kan ni, uncle èèyàn kan nìyẹn, ọmọ èèyàn kan náà nìyẹn náà. Kò dẹ̀ retaliate, kò ṣe kankan. Wọ́n tún wá ní kó o apologize, o tún bọ́ta, o kó sí sùtánà, o bọ́ta, òun wá rough lẹ́nu.
Kò kí n ṣe man of God. Tó bá jẹ́ pé man of God ni, ẹ̀mí máa sọ fún wọ. Are you high? That is disrespect. That is to, and you want a sutana to you white garment to utter that out. Is that what they call apology? Is that what they call apology? Like, you are justifying you slapping a full grown man like you in a broad daylight with all your area boys surrounding you. Just one word and you will strip the man naked and let them beat him and even rob him. Because of what? He's standing on the road to be preaching. Is that a crime? Has he committed a crime? Ó ti yọrùn kan lára ẹ̀ ni àbó disturb ẹ̀ nàbí kò yé mi. Àárín títí ìjọba ló dúró sí tó ti ń preach. Tí ò bá fẹ́ gbọ́ preaching ẹ̀, yí orin sókè àbí kó lọ bá gently: "Ẹ jọ̀ọ́ sir, mi ò like ibi tẹ́ dúró sí, ó ń disturb àwọn customer mi." Á sún síwájú. Kò ń ṣe nǹkan tó bad náà, kò ń ṣe nǹkan tó yẹ pé bóyá nǹkan bóyá ó ṣe nǹkan kan tó bad. Àbá vividly ó gbé fóònù, ó ń fídíò rẹ̀ gbégbájú fẹ́yàn, ó dẹ̀ rò pé ó máa ṣe lọ, máa jẹ lọ bẹ́ẹ̀, torí pé bí Nàìjíríà ṣe rí, bí Nàìjíríà ṣe rí, o ò mọ orí èèyàn tẹ́ni yẹn jẹ́, o ò mọ ibi tẹ́ o mọ̀. Ìgbà míì ẹ kàn lọ́ máa fojú máa commonize èèyàn. Owó yàtọ̀ sí power. Àwọn ẹlòmíì ò ní owó kó jẹ́ pé wọ́n mọ àwọn èèyàn tó jẹ́ èèyàn ńláńlá. You don't know. I wish I'm a lawyer. I wish I'm a lawyer or a prominent person that has you know that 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 has mouth tó mọ̀yàn. Honestly speaking, I would have loved to assist that man and sue Portable. He was totally wrong for that one. Èmi ò fẹ́ mú nǹkan. I don't know what you want to justify that with. Mi ò mọ nǹkan tí èèyàn lè lò láti fẹ́ justify ìyẹn. Portable was wrong, full blank. He did not even come out to apologize or anything like that. The pastor did not even come out to say anything. You don't come out, you ó wá kó sí white garment, ó wá ń bọ̀ tó wá ní pé kò kí ń ṣe wòlíì. Tó bá yẹ pé wòlíì Ọlọ́run ni, èmi á sọ fún ẹ. Òun disgrace white garment church. Ṣé bọ́ yẹn sọ fún ẹ ní white garment, àwọn tó gbé sọ́nà sí ẹ lọ́rùn, tó ń rán sọ́nà sí ẹ lọ́rùn, ṣé nǹkan tó ń preach fún ẹ nìyẹn? Ṣé nǹkan tó ń preach fún ẹ nìyẹn? Justifying assaulting someone in a broad daylight and they're like, if it's a man of God, your spirit will tell you. That's totally nonsense. You don't say that. No humanity in you whatsoever, whatsoever. Oh, mo máa ní ẹrí kò ní ẹ sínú now. You don't do that. Tó bá ní ẹ lára ní àbàdá ìjọ, ẹ sún síwájú díẹ̀, ẹ ní mi lára, ẹ ní àwọn customer mi lára. Simple. Tí ò bá wá dáhùn o, okay, àwa ní okay, kó dìjà kó dógún. Down Portable has just climbed the ladder of his downstep down. He just climbed that ladder of his downfall. Quote me today. Let's move on. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big big hair. Woman hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their in you know in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap woman hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big woman hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real woman hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo àwa kọ́ la máa rówó lára irun àwọn big big woman hair.
Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product, this is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tó ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá rarun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá rarun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló rarun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell. Honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Àmọ́ tó bá rí gègé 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 gègé. Ẹ má bínú jàre, ó ní kí n ṣe kí ni, kí n jùdí, kí n jọyàn díẹ̀ ní ẹ̀ẹ̀kan lè rí mi ni mò ń jùdí, mò ń jọyàn. Now let's get into Alhaja Kaola tuntun dé o, wọ́n tuntun rè ní o. Jokes, I'm gonna say this one in Yoruba, sorry. Sorry, no sorry. Now, jokes apart, tó gbà tí mo rí pé Alhaja Kaola bẹ̀rẹ̀ sí ní trend láti bí last week or thereabout, àwọn èèyàn kò tẹ̀ take notice nígbà tí supposedly alleged ọkọ wọn tuntun tó ń ṣe fẹ́ tí wọ́n pè ní the law, nígbà tí yẹn ṣe kí ni, ìyá tó bí yẹn lọ́mọ tó jáde tó bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, tí ìyá yẹn ń sọ àwọn ọ̀rọ̀ kan. Nígbà tí mo rí, jokes apart, ẹ jẹ́ ká sọ nǹkan kan. Mo kàn wúro lọ́kàn mi pé, ah, ẹ wá náà, at least ní year yìí or ẹ kí n sọ pé látìgbà tí Alhaja Kaola ti wá sórí cyberspace lórí social media báyìí, èyí tá àwa tá a mọ̀ la kúkú mọ̀. Látìgbà tí Alhaja Kaola, ẹ̀yin náà ìbíra yín pé látìgbà tí Alhaja Kaola tó yẹ pé àti gbọ́ orúkọ wọn tó ti go viral lórí social media yìí, honestly speaking, t'Alhaja Kaola tó bá ti trend ní 10 times, eight or seven nínú ẹ̀, ọ̀rọ̀ okó, ọ̀rọ̀ ọkọ okó ni, ọ̀rọ̀ ọkọ okó ni Alhaja Kaola máa fi ń trend. If this woman has trend 10 times, eight out of it, eight to seven out of it, seven to eight out of it is about ọ̀rọ̀ okó pọ́nrán gbòòlà.
Ẹpọ̀n gidi àti ọkọ ní Alájà Kaola máa ń trend sí. Lẹ́yìn ká gbọ́ pé ó ti fọ́kùnrin kan òun, inú ká rí pé Alájà bí wọ́n ti ń fa okó mu, inú ká gbọ́ wípé Alájà ti ṣe kinní kan, àbúrò ìyàwó wọn ló tún gbọ́kọ̀ àbúrò wọn o lọ́jọ́ pé. Honestly speaking, woman yìí bá trend ní 10 times, eight nínú ẹ̀ ọ̀rọ̀ okó ni àti ọkọ, àfi bí aláfiṣe. Wọ́n wá ń kà á fàlàjà pàtó mo pé mo pé ẹ̀dúró ẹlẹ́ẹ̀kẹ́lẹ́ lélẹ́yìí. Ṣùgbọ́n tí àbúrò wọn sọ lọ́jọ́ kìíní àwọn pé ọkọ ẹlẹ́ẹ̀kẹsàn-án ni ètò kọ́kọ́ bọ́ta gbà tán lórí dágara wọn yẹn, kò parọ́ o, because láti bàtà tí mo ìyá Alájà Kaola lórí cyber space yìí, eléyìí tí wọ́n ń pariwo ọkọ mi, ọkọ mi yìí, bí ẹlẹ́ẹ̀kẹrin àbí ẹlẹ́ẹ̀karùn-ún lélẹ́yìí o. Láti bàtà Alájà Kaola ti ń trend lórí social media, which is like less than 3 years, probably like going to 2 years, kéèyàn ti fẹ́ ọkọ mẹ́rin mẹ́rin láàrin ọdún 2, kéèyàn trend bí ẹ̀mẹ́wàá, eight nínú ẹ̀ ọ̀rọ̀ okó àti ọkùnrin ni, ọ̀rọ̀ ọkùnrin àti okó òun ni. Kódà tí lecture Alájà Kaola bá trend, ẹ lọ gbọ́ lecture yẹn, kẹ́ lọ gbọ́ nǹkan tó sọ. Ọ̀rọ̀ okó ni. Mò ń mú okó, mo máa ń fún ọkọ mi dáadáa, mo máa ń yò fọ́ ọkọ mi, mo máa ń ṣe gbá kó máa ń ṣàgbọ̀n. Ọ̀rọ̀ okó ni, ìbálòpọ̀. Tí lecture Alájà Kaola bá trend lórí cyberspace yìí, ọ̀rọ̀ okó ni àti àtàǹpàkò ńlá, bó ṣe ń mọ ẹni ọkùnrin tó bá ní okó gidi lápọ̀, ọkùnrin tó bá ní àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n lábẹ́. Alájà Kaola ní àtàǹpàkò làwọn ní èèyàn tí máa ṣe kí ni investigate ẹ̀. Every time this woman has trended, it's about a man. Ọ̀rọ̀ okó ni, ọ̀rọ̀ ṣe kí ni, ọ̀rọ̀ gbòòlà ni, ọ̀rọ̀ dick ni, ọ̀rọ̀ okó gidi gba àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n gidi àti ọ̀rọ̀ ọkọ ni. Láàrin ọdún 4 tá ti mọ̀ ìyá Kaola o, less than 2 years o, ọkọ ẹlẹ́ẹ̀kẹrin màlélẹ́yàbẹ́ ẹlẹ́ẹ̀karùn-ún o, láì ṣe èdì, láì ṣàfiṣe. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan náà, mò ń bọ̀, ẹ gbọ́ eléyìí náà.
Haji Taofik Akeugba Gold, màá mọ̀ dárúkọ sọ́ọ̀mọ́ pé ó ti pilẹ̀ prepare mind mi ipò lè ṣù mí sí court. Gbé ẹnu ẹ̀ sọ̀hún tó o bá gbọ́n tí mo fẹ́ sọ ìjáde. I don't want ní ìsìn báyìí, ọ̀rọ̀ ti délẹ̀ torí Akeugba Gold tó pera rẹ ní ọ̀gá àwọn Islamic preachers ní South West, kò yẹ kó jẹ́ pé bí aburú kankan wà ń bẹ̀. Ọ̀kan lọ́mọ tó fi sọ̀rẹ́ yìí yóò bà ọ́ jẹ́ láyé, kò ní jẹ́ kí sẹ̀mí èrè ó rọrùn, kò dẹ̀ ní jẹ́ kó láti bọ̀ tán. Èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀ fún ẹ o, wàláhì tàlẹ́, èmi Kàfílà mo ń sọ bẹ́ẹ̀. Ìwọ bọ́ sí orí péjì ẹ, ìwọ sọ pé mi àti ẹ jọ sọ̀rọ̀, ò ń pè mí, ò ń sọ pé ẹ orí pé ẹ ṣe àṣì òré gbàgbé. Èmi ò fẹ́ orí àdàpọ̀ mẹ́ka Akeugba Gold. Àwọn èèyàn ti ń sọ fún mi ti pẹ́ pé mo náfìkì yẹn, wàláhì tàláhì fún mọ̀bẹ̀láì. Èmi lèmi ń sọ pé rárá wípé èèyàn ni ẹ ntẹ́mi bẹ́ẹ̀ mi ṣe rí lèmi ń ṣe yìí o. Èmi ò dẹ̀ ní sábúrú tí yẹn lọ bá Ọlọ́run. Ọ̀kan lọ́mọ, èmi mọ̀ kórí ibú rẹ wàá bá dẹ́wọ̀n, mo dẹ̀ mọ̀ kórí ibú rẹ ó padà ṣe bẹ́ẹ̀ títí tó fi kú ni, torí pé kò sáàfà kankan tó ń gbé. Ọ̀kan lọ́mọ, sórí gbogbo tí Saheed ṣe yẹn, mo mọ̀ pé wọ́n ló padà jìyà rẹ̀, torí pé ìwọ ọ̀fẹ́ kó gun omi, ọ̀fẹ́ kí wàhálà ọ̀tán látara pé ọ̀fẹ́ kó gun omi ń ọ̀tá tó wá ronú àti dẹ̀sí mi. Ọ̀dà náà, ọ̀rẹ́ wo lẹ̀ ń bá mi ṣe? Ẹni àwọn alùsùn náà ló ń bú mi, ebi ń tẹ́ ẹ sọ nìyẹn, ẹni àwọn alùsùn náà ló ń bú mi. Àmọ́ ìwọ àti Adégúnwà, ẹ lè jọ lọ brainwash yẹ mọ̀mọ́ ayẹ Barrister, ẹ lè lọ kọ́ mọ̀mọ́ Barrister láburú sí Barrister àti sí mi, nítorí ayé tí ó tàn ẹ ní àtibọ̀tán. Wàláhì tàláì, mi ní take it lightly pẹ̀lú yín. Gbogbo ọba ló kọjá tẹ̀ rò pé ẹ fẹ́ ṣe láyé, ẹ go ahead. Ní tí mo fẹ́ rí nísìn, oníkẹ́ ẹ lọ wá ọkùnrin bíi mẹ́rin tí wàá wà lábẹ́ wọn, oníkẹ́ ẹ ṣó síta. Èyí ò ní news tó tuntun ṣe mọ̀ pé ti fabricate títí gbogbo aburú tẹ̀ ṣe ti pọ̀. Ò ń sọ̀rọ̀ Jubril, alhamdulillah, ṣe bí ọmọ olórí ibú ọmọ Bíntù Rájí tó ránṣẹ́, ebi ló ń record Muhammad mi àti Jubril, ebi ló ń record àjọṣe mi àti Jubril. O ò ní ní àtibọ̀tán Ṣakiru, Ṣakiru ò ní ṣe oríire. Ọlọ́run wọlá ní Muhammad, yóò wọlá pé tiẹ̀ ni mò ń ṣe.
Ṣakiru, èmi mọ̀ yìí pé ò kì í ṣe ẹni tó níṣẹ́ o. Mo understand gan, ó yé mi tán. Sọ wá rí àṣírí tó lóòtú yẹn, o ò ní jẹ́ èèyàn tó ọba tú. Gbogbo àṣírí mi ti ń bẹ lọ́wọ́ rẹ̀, mo fẹ́ rí lórí social media. I want to see it, I want to see them. Tó o bá ti ń wí báyìí ni kó máa ṣó rẹ̀ lẹ́ẹ̀kan sí. Wàláì, mo ti foríjì Saheed. Saheed, Ọlọ́run sọ dé láti UK ní agbára ọlọ́mọ ń bọ̀ wá mọ ilé rẹ̀, máa mọ school ẹ̀. Muamala èmi àti gbogbo mùsùlùmí ayé tó jẹ́ tó dúró déédéé òun lè lù yọmọ. Èmi ò ní bẹ́yìn olórí ibú ṣe pọ̀. Ẹ̀yin yéé sẹ́ńtẹ̀yàn tójú ẹsẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ọ̀tá Ọlọ́run ní. Ṣé mò ń bá yín ṣẹgbẹ́ tẹ́lẹ̀ ni? Ẹgbẹ́ wo ni mo bá yín ṣe? Ṣé ẹsẹ̀ nǹkan kan ní kí n sọ pé ẹ wá? Ọjọ́ tí mo invite Akéwùgbà Gold sílé ẹ̀kọ́ mi, kò mọ iye owó tó gbà níjọ́ náà ni. Èmi respect ẹ̀, mo rò pé èèyàn ni. Kò sí ọjọ́ tí Akéwùgbà Gold ti fi ọ̀kan lọ́mọ sọ̀rẹ́ ó ní mo ti mọ̀ pé wàláì tàláì, àfikọ́ làwọn la Akéwùgbà Gold, àfikọ́ ìwọ dídí amir anabi ní sayyidul qawmi khadimuhu, ìwọ dídí amir Islamic preachers ní South West, ọwọ́ amú olórí ibú òfin ṣe partner, ọmọ olórí ibú, ọmọ ọmọ ìran kíran, ọmọ tí ìran rẹ̀ ò ṣe trace, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí ò wúlò láwùjọ. Ìwọ wà ń fi yín sí ọ̀rẹ́ múlẹ̀. Ó rí pé ó ti jẹ́ kí àbùkù ó kàn púpọ̀. Akéwùgbà Gold, ọ̀rọ̀ ó lèmi àti ẹjọ́ ń sọ, èmi ò lè pè ọ́ fún nǹkan kan. Wàláhì tàláì, olórí àdàpọ̀ mọ́kà yẹn, tẹ́mi bá mọ̀ yìí pé aburú ẹ fẹ́ play game aburú ni, èmi ò ní dẹ́ lómi níbẹ̀ sọ nǹkan kan. Sẹ́yìn lọ́lọ́run tó ń protect mi ni, ẹ̀yin lọ́lọ́run tó máa ṣọ́ mi ni. Lẹ́yìn náà, ọkọ àtìyàwó wo ni máa wà láyé tówó kì í lọ láàrin wọn? Kò sí. Barrister náwó fún mi, èmi náà dẹ̀ náwó fún Barrister. Barrister ṣe dáadáa sí mi, èmi náà ṣe dáadáa sí Barrister. Wàláì, mo náwó fún Barrister, mo náwó fẹ́ bí ẹ̀, mo spend owó fún ẹbí ẹ̀, mo spend owó fún Barrister, mo tọ́jú ìyá Barrister, bẹ́ẹ̀ náà ni mo ń tọ́jú ọkọ mi náà. Ẹ wọ́n fabricate ọ̀rọ̀ nítorí pé jìyà Ọlọ́run láyé àtọ̀run. Àwọn èèyàn ti mọ̀ pé lórí ibú ní ọ̀kan lọ́mọ, wọ́n ti mọ̀ pé bílẹ̀ jẹ́ ní ọ̀kan lọ́mọ. Ẹbí ọmọ Adégún àbí kí ló ń jọ yẹn, ọmọ Jamiu yẹn, ebó òun ló gbé fídíò ń gbà wọ́n record. Bẹ́ẹ̀ yẹn bá ṣàkíyèsí, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ fún màmá. Ẹ rí ọ̀dọ́ ẹni tí ò bá sábúrú lára ẹ̀ tẹ́lẹ̀, wọn lè kọ́ láburú kó lò ó. Ẹnìkan ò lè kó èmi láburú ní ìsìn, èmi ò ní ṣe. Ẹni tí nǹkan tí bá ń bẹ lára èèyàn tẹ́lẹ̀, òun làwọn èèyàn máa ń ṣiṣẹ́ tọ̀. That is bó ṣe rí nìyẹn. Ẹ̀yin ẹ̀wọ̀n sìn, ìgbà tí àwọn èèyàn rí pé mo desperate lórí pé mo fẹ́ lọ́kọ, òun lọmọ olórí bú Bíntùrájì yẹn, òun ló jáde, òun ló jí iṣẹ́ fáwọn ọ̀tá. Abẹ́yìn ọmọ pé ọ̀rọ̀ wà nílẹ̀ tó pọ̀ ní kí ló ń ṣe yín? Nítorí pé mo try láti jìnnú ẹni bó ìṣe plan aburú yẹn tó, Ọlọ́run padà ṣe mí lóore lára Jubril. Jubril ló ní ìsìjábà náà, òun ni mo bí ìsìjábà fún náà. Alhamdulillahi rabbil alamin. Èmi ò kábàámọ̀ bú lórí wípé ẹ ronú àti dẹni láti mú. Ọlọ́run ò sì yọ̀ǹda oore lọ́lọ́run ní kó máa jáde fún mi níbẹ̀. Fúnra Jamiu yìí, òun ló wá mú fídíò tí màmá ń ṣe, ó wá lọ gbé sórí group ẹ̀, ìyẹn Adégúnwà. Jamiu wá bọ́ sórí afẹ́fẹ́, ó wà ń pè mí lónídọ̀tí. Bí ìbá ṣe pé gbogbo yín nítorí pé ẹjọ́ máa ràn kíran, èmi ò ṣe zìnà rí, mi sì ní ṣe tí yín egbò tí yín tọ́. Ẹ̀ ń fabricate aburú yín yín lọ́kọ ni. Tẹ́ ẹ bá ti lọ́yà Ismail náà débi wípé ẹ ṣe débi pé àfẹ́ra mọ́, èmi ò so yìgì ẹlòmíì ń lọ́kọ. Ẹ kàn ń tara yín jẹ ni. How much more mi ti ẹ̀ ní kọ́kọ́ mi lẹ̀? Ẹ kàn ń sálérè ni, wàláì kò ní jọ. Aburú yín ò ní ṣẹ. Ọlá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àrà tẹ́ ẹ bá rí ni kẹ́ ẹ máa dá o. Ọ̀kan lọ́mọ, gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ gbé jáde yẹn, mò ń retí ẹ̀. Sọ kúkú sínú àwùjọ olóríire o, sínú àwọn tí ó láti bọ̀ tán, ó dẹ̀ ní láti bọ̀ tán náà. Ayé rẹ̀ ò ní dáa náà, ò ní wúlò náà, ò ní nípìn náà, ò ní lọ́dọ̀ náà, ò ní jẹ́yàn náà. Gbogbo tó lọ́n bá kójọ fún ẹ pátá ló máa rùn. Ọlọ́run wọlá pé mi ò kí ń tọwọ́ bọnú ayé ẹnikẹ́ni. Ẹ jẹ ìyá ayé, ẹ ti jẹ tàbíkẹ́ àmà. Torí mi mọ nǹkan tí Barrister Adébọ̀wálé náà ṣe fún yín. Àrà ntọ́ra nígbà yín mi mọ́.
Àwọn méjèèjì la decide pa àfọ̀rọ̀ lọ̀ yín mọ́, àfọ̀rọ̀ lọ̀ yín mọ́. Kí ló ṣẹlẹ̀? Kálukú fọwọ́ mọ́ ẹbí ẹ̀. Mo ń retí ẹ o, jáde padà o. Gbogbo ohun tí ń bẹ lọ́ọ̀rẹ́ kó jáde, ò ní ṣe oríire. Ọ̀rọ̀ tí Ọ̀kanlọ́mọ sọ lánàá, ìrẹ́ Ọlọ́run, ṣàánú mi o. Ìgbésí ayé múmi ni mò ń lò láti lẹ̀. Number one, ìǹṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run rí. Tí mo bá wà ní kọ̀rọ̀, Ọlọ́run ni mo máa ronú kan. Aburú kì í wù mí ṣe ní sí ilé ṣe. Ọlọ́run dákun, wọlá pé ayé tí mò ń lò bọ̀ látàárọ̀ ọjọ́ mi nìyẹn. Ọlọ́run sì wọlá pé ìrẹ́ ló fún mi ní kọ́lbù sẹ́lìm, débi pé kò sí ní téèyàn lè ṣe fún mi bó ti wulẹ̀ kó burú tó. Kò sẹ́dá tó pé o. Ọ̀gá àbínú kù sí ni pé mo máa ń bínú. Tíyẹn bá ṣaburú fún mi, màá react. Nǹkan ẹyọ kan tí mo ní ní láìfi nù. Lẹ́yìn ẹ̀, kò sí nǹkan míì. Whatever ìbàjẹ́ àbí àlẹ̀mọ́ àbí aburú táwọn èèyàn bá sọ, wọ́n máa ń mọ̀ sọ nítorí pé wọ́n rò pé lágbájá àní inú rẹ̀ ń bí wa láyé. Ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, èèyàn ò ní mọ ta lọ̀rẹ́, èèyàn ò ní mọ ta lọ̀tá. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀, òun ní mọ kèfèrí, òun ní mọ mùnáfìkì, ò sì ní bẹni Ọlọ́run. Ìgbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ nìkan, òun náà lèèyàn máa mọ̀. Látara bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn kì í ṣe ọ̀rọ̀ kankan tí ó máa pọ̀.
Nǹkan kan ò sì sàárín èmi àtọkọ mi, torí ipa tọkọ mi kó nínú ayé mi, mi ì lè gbàgbé ẹ̀. Irú àṣìṣe tí mo ṣe níjó òní nípa Alhaji Kọ́sìm Ayọ̀mọ́ ọmọ Òṣogbo, tí ó sọ fún mi pé kí n mọ́kọ̀ òun lẹ̀, tí mo fi túláàsì kọ́ lẹ̀, mi ì lè ṣerú ẹ̀ lórí lọ́ọ̀yà Ismail. Ọkọ mi ní Ismail tí ní egbò, tí ní ètò, tí máa fi darúgbó. Wàláhì tàláì, mi ní kọ́kọ́ mi, torí pé mi kì í ṣe èmi èfira mi sẹ́gbẹ́ ọkọ mi. Kò sọ́kùnrin kan tí mo lè fẹ́ láyé tí mo lè kọ́ lẹ̀ tí ò ní máa kábàámọ̀ bú, torí pé mo máa ń love ọkọ mi gan. Kò sẹ́ni tí mo lè fẹ́ láyé tí mi kì í fi àmánà tì sọ́dọ̀ ẹ̀. Ọkọ mi sì mo sì ọkọ mi dẹ̀ wù mí, èmi náà wù ọkọ mi. Alhamdulillahi rabbil alamin. Ìkẹ́kọ̀ọ́ sáré èmi àtọkọ mi. Kódà èyí tẹ̀ ń wò yẹn tó dàbí ẹni pé ó ń ṣe ayé lè mọ̀ yẹn, eyín òun náà wọ́n.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ lórí SMC àti Arẹwà Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ get mi ní orí SMC àti Arẹwà, which is YouTube. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín ló ń kí yín, Àgbo Ìbílẹ̀ Solution. Mo tún wá once again. A ní àgbo arthritis, àwọ́ká, àrùn ọmọléegun tó ń dùnyàn lẹ́sẹ̀, tó ń dùnyàn lára, téèyàn ò lè jókòó, téèyàn ò lè dìde. Ẹ kàn ságbo Ìbílẹ̀ Solution. Sísí ẹwà rírẹ̀ wà, òrí tẹ máa fi wọ́ wà níbí báyìí. Tẹ bá lò nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí mi, torí àwọn tó lò wọ́n confirm ẹ̀. Ṣe rí àgbo eléyìí, high blood pressure. A ní high blood pressure, a ní diabetes, a ní àgbo oríṣiríṣi tẹ bá ti fẹ́. Ẹ̀jẹ̀ ríru ní o, ṣúgà ní o, ẹ kàn sí wa. A ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù ẹ̀ bá ń ṣe ségesège, ẹ kàn sí wa, a bá yín ṣe àgbo. A ní fertility treatment. Fertility treatment is when the woman is want to conceive. Ẹni tó bá ń wojú Ọlọ́run, tó bá fẹ́ lo herbal, ẹ kàn sí wa, a bá yín get àgbo yẹn. A ní àgbo ọfà. Tí nǹkan bá rìn lára èèyàn káàkiri, ọṣẹ wà, àgbo ọfà wà, àgbo ọfà ẹlẹ́lẹ̀ tẹ́ bá rí. Àgbo ọfà yẹn ó pé oríṣi méjì: ọlọ́ṣẹ, oní ọlọ́fà. Ó dẹ̀ ní ọlọ́tí tá máa ń ṣe, tá máa ń fi ọtí ṣe látorí iná, tá máa ń sè látorí iná. Tẹ́ni ò bá fẹ́, a bá fọtí sè, àwa yọ ọtí yẹn, a bá gbé fún un. Onígi leléyìí tí mo sọ fún yín, onígi leléyìí tí ẹ pé tá bá ti ṣe síbẹ̀, ẹ máa dọtí sí, ẹ máa máa mú pẹ̀lú ọṣẹ yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀rí yàtọ̀. So a ní àgbo lóríṣiríṣi: infection, ìdákọ́lẹ̀, high blood pressure, diabetes, Àgbo kòkòrò ara fún ọmọ kékeré, àgbo nọ́ọ̀run fún tobìnrin, anything tẹ bá fẹ́ àfi tọkùnrin náà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà fún yín. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin olólùfẹ́ mi. A ní àgbo lóríṣiríṣi, tẹ bá ti fẹ́ lẹ máa sọ fún wa. Tẹ bá ti fẹ́, à sọ fún wa. Àwa ò ń ṣe, àwa ò ń yíwọ́ padà o. Àgbo làwa máa ń ṣe. Ṣó yé yín? À ń yí ọwọ́ padà. À ń ṣe babaláwo, àgbo làwa máa ń ṣe. Pé anything tó bá ti pẹ̀ntẹ́ lórí àgbo, ẹ pè wá, à bá yín ṣe. Ṣé rí, a ní sweetener fáwọn mummy wa, fáwọn àǹtí wa tó wà ní ilé ọkọ àbí tí wọ́n ní, àbí tó ní man friend. Ṣé gbọ́, a ní sweetener tóbìnrin bá, tí ó bá ń bá yín sùn, tẹ́ bá ní feelings, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ṣé rí two piece yìí, ó gbóná gan. This honey, this small honey and this biscuit, very, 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 very effective. Ṣé rí méjì yìí, ó wà very effective. Ẹ lè máa jẹ pọ̀ ní bá ṣe ń jẹ biscuit yìí, ẹ mú honey yẹn, ẹ lick ẹ̀ lé lórí, àbí kẹ́ kàn gbé sẹ́nu báyìí. Ó wà very effective gan. So ẹ ní láti get ẹ̀. A ní candy sweet, a ní oyin seed honey, a ní powder, a ní ìlẹ̀kẹ̀, a ní tightening. Tábẹ́ èèyàn bá, tó bá fẹ́ kábẹ́ òun, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ àbí tábẹ́ bá fẹ̀ jù àbí ó ṣe nǹkan kan, ó ṣe operation ni, ó fẹ́ jẹ́ kábẹ́ òun tight padà, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. A bá yín get ẹ̀ ní anytime, any day. Anytime lẹ lè pè mí o. Ṣé mọ̀ pé time Nigeria is not the same. Anytime lẹ lè pè mí. So ẹ kàn sí wa, a bá yín get ẹ̀. Ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ látòrí SMC, a get nǹkan tẹ́ fẹ́ fún yín. Ṣé rí, mi ò lo filter o. Ojú mi lélẹ̀. This is my normal camera tí mò ń fi ń ṣe fídíò. No filter, no nothing. Ṣé rí ọṣẹ mi tí mò ń lò, black soap ni, òun lélẹ̀. Èmi mo ṣẹ̀ṣẹ̀ fi wẹ̀ tán gan sìn ni. Kékeré lélẹ̀. Size kékeré rè. Size ńlá lélẹ̀, which is 1 litre. Tẹ bá need 1 litre, ṣé rí 1 litre, 1 litre lélẹ̀. Ṣé ti rí? Ṣé rí pé ó tóbi jù eléyìí lọ? Ṣé rí pé yàtọ̀ wà níbẹ̀? So tẹ bá dẹ̀ ní half, tẹ bá need half pint, ẹ kàn sí mi, màá bá yín get half pint náà. So ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kàn sí mi lórí nọ́mbà eléyìí, 07063559591. Although DHL ń ṣe bákan sí wa, but lórí àgbo for now, but Ọlọ́run á gbàkóso, UPS sì ń gbé, a ṣì ń try lórí UPS, but DHL for now, wọ́n ń gbé olómi, but wọ́n ò gbé onígi. So but àwọn kan dẹ̀ ṣe ń cargo, a ṣì ń rí cargo cargo. Pẹ̀lú Ọlọ́run á fún wa ní agbára, kó sí wọn nínú. So ẹ̀yin olólùfẹ́ mi, God bless you, and I will expecting your call, and God bless you. Ọlọ́run á máa pèsè fún yín, á máa bùkún yín o. Ibi tẹ́ tí ń mówó kò ní tán bẹ́ẹ̀ o. Á jọ dára fún wa, á kéré oko délé o. God bless you ma.
Very honest, this is my own opinion. Àti Ọ̀kanlọ́mọ àti Alhaja Kaola tí fúnra rẹ̀ àti Saheed Shittu, honestly, I do not, àwọn ìyẹn kan fira wọn ṣe gbogbo tó bá ṣe wù wọ́n. Ṣé ẹ rí Akéwùgbà Gold tó wá wà nínú incident yìí, òun ló wá ṣe kí ni, òun ló prompt mi gangan kémi náà gbé ọ̀rọ̀ yìí bó ṣe ń trend. I was highly disappointed when I saw that video of Akeugba Gold. Mo wà disappointed gidi gan ni pé ah, Alhaji, because tó máa sọ pé àwọn Muslim scholars, especially on this our cyberspace, if we are to choose irú àwa àpòkè àwa tá jẹ́, ṣe mọ̀ pé ẹ̀yin kan ẹ ṣe kí ni, ẹ ṣe kí ni, ẹ current lórí social media, ẹ kò dàbá àwa tá a fi ṣiṣẹ́ tẹ́ pé díẹ̀ la jókòó sí 24/7. Is one of the most respected. If we are to choose Muslim scholars on this our cyberspaces all over the social media, Akeugba Gold will be the first or second when it comes to propagating Islam and stuff that's growing. This man will be the first or the second. Honestly speaking, tó máa sọ pé Islam is peace, Alhaja Akeugba Gold lórí cyberspace ni o, àbá wọn délé o, àmọ́ kan tó ń ṣe off cyberspace o, ṣùgbọ́n ìta rí lórí cyberspace yìí, Akéwùgbà Gold nìkan ni. Kò sí àfáà mi lórí cyberspace yìí, kò sí. You hardly see him in scandal. You hardly see him in scandal. Àwọn kan lè máa fẹ́ pé àlùfúná, ẹ ti gbà wípé àlùfúná ni, àlùfúná tó jẹ́ pé ó gèdì fún ìkànnú àwọn ìyàwó Tìmì Ọ̀fẹ́dẹ́. Ṣé ẹ ti gbàgbé ni fídíò àwọn obìnrin kan màmá rí tá àlùfúlání ń ṣe, tó jẹ́ pé woman yẹn ń pè ní naked, tó gbowó lọ́wọ́ ẹ̀, tó tún mọ̀ ní abẹ́ ti gbàgbé? Scandal Fúlàní pọ̀ gidi gan ni, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ okó àti òbò ni tó ń gbá obìnrin kan màmá rẹ̀. Ó pọ̀ yapa, ó pọ̀. Ìyẹn ò represent Muslim scholars ní ọ̀nà tó dáa. Ìyẹn ara àwọn Saheed Shittu làwọn ìlànà categorize gbogbo àwọn tó kù sí ní gbogbo social media o. Akéwùgbà Gold nìkan ní number one, gbogbo àwọn tó kù gbàrúngbàrún ni wọ́n. Ló bá jẹ́ pé àwa ń gbọ́ Akéwùgbà Gold nínú equation yìí. Now, Alhaja Kaola, you fail to tell us that it is Akeugba Gold that you met this your new husband from. By the way, this our new husband is a family with Okanlomo. And do not forget, Okanlomo and Saheed Shittu are still at loggerheads. That whoever plays or supports Saheed Shittu will be hated and dragged by Okanlomo. Whoever supports and do with Okanlomo will be dragged by the team of Saheed Shittu. That's how they're doing. Okanlomo coming for Alhaja Kaola is because of the new husband, who happens to be a family of his, and also the father Alhaja Kaola has gone to meet Saheed Shittu. That's just it. The only reason why Alhaja Kaola is coming for Akeugba Gold now is because Akeugba Gold is doing with Okanlomo and Bintu Raji. Remember Bintu Raji, the lady that does, I mean, that does, kí ló ti máa ń pè, tó máa ń matchmaking, that matchmake Alhaja Kaola with one guy like that, like that. Tí wọ́n sọ pé bọ̀bọ́ yẹn pọ̀ ẹ̀jẹ̀ nígbà tó dó bẹ̀bẹ̀ ni máa fẹ́ kú. Ṣé ẹ rántí scandal yẹn? Ìyẹn ọmọ Bintu yẹn ni. I think she went to Akeugba Gold house. Was it yesterday or the day before? La rí video yẹn. So the reason Kaola is coming for Akeugba Gold in this issue is because of Akeugba Gold reconciled with Okanlomo, and also Bintu Raji just landed in Akeugba Gold's place to go and visit him. That's why she's coming for Akeugba Gold in this matter. Now, Alhaja Kaola, you fail to tell us that ọkọ tẹ́ ń pariwo yìí o, family Ọ̀kanlọ́mọ ni. Ọ̀kanlọ́mọ dẹ̀ pè yín àti gbọ́. Mi ò fi yẹn sínú bíbà yìí, màá summarize ẹ̀. Ọ̀kanlọ́mọ called Alhaja Kaola láti bá Alhaja Kaola pé Alhaja Kaola, ṣe mọ̀ pé àjọ mọ́ra wa lórí cyberspace yìí ni. Alhaji Law, máa pe ọkọ yẹn ní Alhaji Law. Alhaji Law tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rágabó pé ọkọ yín tẹ́ ẹ fẹ́ èyí, family tèmi ni o, uncle mi ni, cousin mi, nephew mi ni, agboolé kan náà láti jáde o, ìyá àti bàbá mi, ẹ̀jẹ̀ wọn ní o. Ṣé mo rò pé àjọmọ́ra wa lórí cyberspace yìí ni o? A ti mọ iye ọkọ tẹ́ ẹ ti fẹ́ láti gbà tẹ́ ti dé cyberspace, a ti mọ èyí tẹ́ ẹ ti dànù, a ti mọ gbogbo nǹkan drama tó ṣẹlẹ̀ lẹ́yìn bí àbí ọkọ márùn-ún àbí mẹ́rin tá a ti mọ̀ mọ́ yín lórí cyberspace yìí. Kò ń ṣe àwọn èyí tẹ́ ẹ ti fẹ́ kẹ́ ẹ tó dé cyberspace pé gbogbo wa ń trend níbí, excluding gbogbo àwọn tẹ́ ẹ ti fẹ́ o láyé gbọ̀n o kẹ́ ẹ tó dé social media. Àtìgbà tẹ́ ti dé social media yìí, àti ẹ ti fẹ́ ọkọ, ẹ ti fẹ́ bíi mẹ́rin márùn-ún, ẹ tún fẹ́ ti ọkọ àbúrò yín tí yẹn lóyún fún àbọ̀bọ̀ yẹn tó lọ ṣe ìyẹn cousin alátàpàkò ńlá lọ́jọ́ ọjọ́ sí. Ṣé ẹ rántí àjọmọ́ra olórí cyberspace yìí o? Alhaji the Law tó jẹ́ brother tèmi tẹ́ ẹ ṣẹ̀fẹ̀ marry, kì í ṣe brother mi street àtẹnujẹ́ o. This one is brother mi, ìlú kan náà, agboolé kan náà látijọ́ wá o. So kẹ́ ẹ mọ̀ wípé eléyìí tẹ́ fẹ́ fẹ́ yìí, ẹ lè treat fuck up. Tẹ́ ẹ bá lọ jẹ́ kínní gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yín sí, mo máa fà yín lójú jákàjàká ní o. Mo ní kì í lọ́kẹ́ tó wọnú ẹ̀ dáadáa ní o.
Okanlomo did that with Alhaja Kaola, told Alhaja Kaola, which to me, I can't do what Okanlomo did. When I saw my brother, at first he was against it, pé kí wọ́n fẹ́ra wọn, kò gbà. But later on, ó ṣe kí ni, ó ní kí Alhaji the Law kó go ahead kó fẹ́. Alhaji the Law was in the group of Okanlomo. I think they have a WhatsApp group. Alhaji the Law obviously will be in the group of Okanlomo. I think it's a WhatsApp group anyway. So when Okanlomo decided to, okay, Alhaji the Law, ẹ go ahead kẹ́ fẹ́ Kaola bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́, finish. Kó bá dà pé Kaola máa mú Ọ̀kanlọ́mọ sẹ́nu àtàwọn èèyàn wípé òun lòun ò gbà kí uncle òun kó fẹ́ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So Ọ̀kanlọ́mọ was like, "Okay, go ahead." Meanwhile, do not forget this Alhaji the Law is not really a social media person. He's not a public person. All right? He's not. I got his pictures and stuff, but I just didn't want to put his picture based on àwọn tó tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n gbé fọ́tò ẹ̀ jáde. So kò need pé kí picture kó go viral, which I really admire, by the way, because he's a practicing law. Now, Ọ̀kanlọ́mọ wá ṣe kí ni? Ó wá yọ Alhaji the Law yẹn kúrò nínú WhatsApp group títí ẹ̀. Ṣé mọ̀ pé tí ọkọ àti ìyàwó bá ti wà lórí bẹ́ẹ̀dì, wọ́n máa ti jọ ń lára wọn láta. Kó má jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó já sí rí táwọn Ọ̀kanlọ́mọ máa ń sọ nínú group títí ẹ̀, kí wọ́n má di pé uncle yẹn máa lọ máa gbé gbogbo ẹ̀ láti máa fi lọ ṣàmẹ̀bọ pẹ̀lú ìyàwó ẹ̀ pé wọ́n máa sọ lórí bed. A lè sọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la kí yẹn náà lọ máa gbà sí the other party and stuff like that, which is a day which Ọ̀kanlọ́mọ was really, really right to do that one, for real, for real, because ẹni tí Alhaji the Law ìfẹ́ lọ fẹ́ Alhaja Kaola, ó ń gbóná lẹ́nu, ó dọ̀la ó di tútù ní o. Ó ti fẹ́ bíi márùn lórí cyberspace wa ní o. Gbogbo aládẹ̀mọ̀ kan tó gbẹ̀yìn gbogbo ẹ̀ o. Àwọn drama tó máa rọ́pù ní gbogbo márààrún yẹn, gbogbo alámọ̀. So he was, I mean, he was wise enough to remove that Alhaji the Law from this WhatsApp group. He was really, really right to do that. So he did and called Kaola pé báyìí báyìí o, kì í ṣe brother tẹnujẹ́, ilé kan náà láti jọ wá o. Tẹ́ ẹ bá mọ̀ pé máa fẹ́ wọn, mo ti ní mo ti fọwọ́ sí i, ṣùgbọ́n kì í ṣe àwọn ìkọ́lẹ̀ tẹ́ ẹ máa ń kọ gbogbo àwọn tó kù. Ṣé mọ̀ pé àjọmọ́ra wa ni lórí cyberspace yìí? Ọ̀ Alhaji the Law don't know wetin no kò ń ṣe ayin tó ríta. Èmi àti ń jọ wà lórí gbogbo amọ́ra wa dáadáa, kò yẹ ká fi gbogbo ẹnu sọ amọ́ra wa. He did that even though Kaola took it very offensive. Now, break down to some weeks back, less than 10 days, that a video of this Alhaji the Law mother came out complaining about Alhaja Kaola. Àtìgbà tó ti fẹ́ ọmọ mi, ọmọ mi ò fún mi lọ́wọ́ oúnjẹ mọ́, ó gbowó ọmọ mi, ó ṣe gbá, ó gbalẹ̀, kìnnì kan kìnnì kan, gbogbogbò gbòós, gbogbogbò gbòós. By the way, now Alhaja Kaola, wọn ò sòótọ́ dáadáa. Akéwùgbàgòdì ti ṣàlàyé ẹ̀ fún wa. Ẹ sọ fún wa wípé Alhaji the Law yìí gan kì í ṣe wípé bóyá Kaola mọ̀ tú Ọ̀kanlọ́mọ rárá o. Alhaji the Law yìí, èèyàn mímọ́ Akéwùgbà Gold ni, lọ́ọ̀yà Akéwùgbà Gold. Akéwùgbà Gold náà máa ń lò ó as a lawyer because the man is quite very good at his job. So Kaola ní problem kan tó jẹ àwọn èèyàn lówó. Ṣé ẹ rántí àwọn tó ń drag owó àwọn alálàájì, so on and so forth, táwọn èèyàn ṣe kí ni tí wọ́n seize àwọn ilé ẹ̀ tó gbé sílẹ̀ àbí àtàwọn mọ́tò ẹ̀ náà kan tóun náà lọ yá níbì kan. Ó jẹ àwọn èèyàn lówó, òun náà lọ ń yá níbì kan. So Kaola had a lot of court cases, and some of the property that was taken away from her that is not even her own in the first place, that she was even borrowing it from those people. Ó yé yín, tó wá jẹ́ wípé àwọn tó jẹ lówó wọ́n gbẹ́sẹ̀ lé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, òun náà dẹ̀ yá lọ́wọ́ ibì kan ni. So ó ní problem nígbà yẹn àtàwọn gbogbo àwọn olówó alálàlájì. So Akeugba Gold ó sọ, do not forget wípé alájà, àbúrò alájà Kaola, Mariam, lọ́jọ́ kìíní àná sọ fún wa closeness tó wà láàrin Kaola àti Akeugba Gold. Kódà ó sọ fún wa pé gbogbo ọmọ tí wọ́n sọ pé Kaola bí, ó rà á ni àmọ̀ yẹn àti confam. Ó sọ ti Akeugba Gold náà, àwọn ìbejì yẹn, ṣùgbọ́n mi ò fẹ́ gbẹ́nu sí i. I like Akeugba Gold. Now, Alufulani ni kiss and tell. Now, ó sọ fún wa, ìyẹn jẹ́ ká mọ̀ wípé Kaola àti Akeugba Gold, wọ́n jọ ń dóra wọn láyé àtijọ́. Tèmi gbàgbọ́, ó sọ allegedly pé wọ́n jọ ń lọ́dọ̀ tèmi o, mi rò pé allegedly ni wọ́n dóra wọn. Wọ́n lè má dóra wọn mọ́ pọ̀ ń dóra wọn dáadáa rí tẹ́lẹ̀. Náà ó sọ fún wa. So ó sọ, ẹ má gbàgbé pé Kaola ń ṣe show lórí Fresh FM. Also, Akeugba Gold is also doing show on Fresh FM. They are close, quite alright, respect each other and blah blah blah. They might have been doing tusi tusi in the past, which is quite far. So òun Akeugba Gold ló introduce Alhaji The Law sí Kaola lórí issue tí Kaola ní. Ó dẹ̀ wá ní pé òun fún ní nọ́mbà kìnnìkan kìnnìkan, wípé lọ́ọ̀yà tóun ń lò gangan ní fún àwọn personal things òun. Òun wà hesitated pé kóun fún, but later òun yọ̀ǹda ẹ̀ fún. Few weeks pass, the Alhaji The Law called Akeugba Gold and told her, "Ah, mo ti bá àbúrò yín àbí sister yín gba àwọn properties bíi méjì mẹ́ta kan." Akeugba Gold, inú òun dùn. Òun ò mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀ pé kó máa fẹ́ ara wọn. Alhaji yẹn náà, The Law yẹn náà, máa ń kó àwọn èèyàn lọ sí hajj tó bá lérò. Kaola náà máa ń kó àwọn alálàájì náà lọ hajj náà àti umura. Same thing, Alhaji The Law spoke to when he called Akeugba Gold pé, ah, ẹni tẹ́ ẹ gbéṣẹ́ fún àbí nǹkan kan tẹ́ ẹ gbé èmi náà, mo ti bá ṣiṣẹ́, mo ti gba àwọn nǹkan kan báyìí o padà fún un. Inú Akeugba Gold dùn. Ó tún wá bèèrè lọ Akeugba Gold pé ṣé Kaola wà reliable, pé òun rí pé ó ń ṣe àwọn alálàájì, òun náà ní èyí tóun fẹ́ ṣe ní ọ̀yẹ́ láṣẹ láṣẹ ẹ̀ ní ọdún yìí ní mi ò wá after yẹn. Ipa ẹ mọ̀, wọ́n máa ń fún wọn ní grant ni, wọ́n lè fún wọn ní 100 grant, kó má ṣe kí ni, kó jẹ́ pé bí i 60 èèyàn ní ó register lọ́dún ẹ̀, tó mọ̀ pé ó ní 40 extra, wò á ta 40 extra yẹn fún another tó àwọn dá èèyàn tó ń ṣe alálàájì, tóun náà ní grant tiẹ̀ tó bọ̀, tó sì ní excess people. Ó wá fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú Kaola. Lọ́rọ̀ kan, Kaola ti gba owó bọ̀bọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni màá fẹ́ kú. Ẹ má gbàgbé Kọ́sìm Àyọ̀mọ́ lọ́jọ́ kìíní àná, eléyìí tí Kaola sọ pé Kọ́sìm fẹ́ kó, irọ́ ló pa ọ́. Kọ́sìm Àyọ̀mọ́, ìyẹn alátàpọ̀kọ̀ ńlá, àwọn ẹbí tó ó bá yẹ Kọ́sìm àti kiri jẹ, òun làwọn tó ń lọ yẹn. Nínú àwọn property tí The Law bá gbà padà, èyí tó jẹ́ ti Kọ́sìm Àyọ̀mọ́ tí màmá yìí lọ fi lọ yá owó, ó wà nú àwọn property yẹn, bí ilé méjì o tí Kọ́sìmù yẹn ní o, tó gbé ìwé tó lọ fi yá owó o nígbà tó ní ìṣù pẹ̀lú àwọn alálàájì o. Ó pẹ̀lú o, ìyẹn tí bá gbà padà. Àwọn ẹbí ẹ̀ kínní náà wọ́n drag ẹ̀. Kọ́sìmù Àyọ̀mọ́ ó tọ̀nà orí bọ̀bọ́ yẹn upside down. Mariam sọ̀ngbà náà ṣáá o. Àwọn ẹbí Kọ́sìmù náà bọ́ta, wọn sọ ọ́ o. Eléyìí tó sọ pé irọ́ ló ń pa, wípé àwọn ẹbí Kọ́sìmù yẹn ni wọ́n ṣe kíni, ni wọ́n bọ́ sínú àwẹ̀ àti àdúrà, ibi tó lọ di ọmọ, ibi tó de Kọ́sìmù mọ́, torí Kọ́sìmù ti dẹdun arinlẹ̀, ó ti gba gbogbo owó yẹn láti máa fi san gbèsè láì tí san tán dìrùn náà. Nǹkan tó ń ṣe nìyẹn o. Ó ti run Kọ́sìmù down, tó yẹ pé ó ti wá ń gbé àwọn property ẹ̀ láti máa fi mọ̀ yá owó, unknown to that one. Late ló yẹ̀ṣẹ̀ mọ̀, ó ti ṣetán kó tó mọ̀. Àwọn ẹbí Kọ́sìmù ni wọ́n tẹsẹ̀ bọ́ta, ni wọ́n bọ́ sínú àwẹ̀ àtàdúrà o. Ṣé ẹ mọ̀ pé tíyàn bá ń ṣe nǹkan, tíyàn bíi 20 dẹ̀ ń ṣe àwẹ̀ àtàdúrà lé nǹkan tó ṣe yẹn kókó bàjẹ́, ṣó mọ̀ pé òun ṣọ lọ́hùn, ó máa break ni o. Àwọn ẹbí Kọ́sìmù ni wọ́n dìde pé ayé ọmọ wọn wà ń lọ báyìí o, ni wọ́n ṣe kíni, ni wọ́n bọ́ sínú àwẹ̀ àtàdúrà yìí tó lè lọ hajj, lọ hajj, lọ ṣe kíni, lọ kiss Kàábà pé báyìí báyìí o. Irọ́ ni Kaola nǹkan kò délẹ̀délẹ̀ ni o. Ó fẹ́ máa bẹ́bẹ̀ ni pé òun wá special.
Back to this Alhaji Dìlọ́ tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Family Dìlọ́ bọ́ta, àtàbúrò Dìlọ́ àti sister ẹ̀ àti mummy ẹ̀ Dìlọ́ bọ́ta. Báyìí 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 o, Kaola ti ṣe gbá, ó ti ṣàgbọ̀n, ó ti ṣe kinní kan, ó ti ṣe kinní kan, ó bá gbowó, ó díẹ̀, ó ṣe gbá, ó ṣe. The way it is so easy for Kaola to marry gan, ó máa ń funny. Kò wọn kì í date, kì í ṣe dating ká mọ̀ wá ara wa, kì í ṣe gbogbo yẹn. The next day tó bá ti tó ṣe, the next day báyìí, kó mọ̀ kó pe àfáà kan yá wá ṣe kinní fún wa. Iyìgì just ó kàn máa ka verse kan ní Kùránì ní kàlás, ẹ ti join hand in hand, two witness from this, two witness, kàlás. Bó ṣe ń gbé ń fẹ́ wọn nìyẹn o. Ìgbà tẹ́ ọjọ́ kìíní àná táàbúrò Kaola sọ fún wọn pé Kaola like oko, àwọn èèyàn fún ń ṣe yẹ̀yẹ́. Kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe tó tó. Àmọye ọkọ ilé tí wọ́n ti ká Kaola mọ́ bẹ́ẹ̀ tó yẹ kó máa bribe àwọn ìyàwó wọn kó má pariwo síta. Wọ́n ní wọ́n yapa nìbàdàn tí òun ṣe kékeré o. Tó bá ti wù àtàǹpàkò wọn pé ah, ele máa ní oko gidi lábẹ́. Àwọn ọmọ tó yẹ pé àwọn ọmọ inú ẹ̀, ó ti gba dírẹ́fà kan rí tó jẹ́ pé ìyẹn náà ní àwọn bàǹtẹ́ ẹ̀pọ̀n gidi lápò. Kaola bẹ̀rẹ̀ sí ní dó bọ̀bọ̀ yẹn. Àwọn àbúrò ẹ̀ ló sọ ọ́. Ó bẹ̀rẹ̀ sí ní gba ẹpọ̀n dírẹ́fà náà torí pé ìyẹn ní oko gidi lọ́wọ́. Àwọn oko tó ń ṣílẹ̀kùn fún wèrè, àwọn oko gidi. Ìgbà tó wá gba kọ́sìmù àyànmọ́ lọ́wọ́ àbúrò ẹ̀, òun ni kò wá dó dírẹ́fà mọ́ o. Tó le. Wọ́n ní àmọye ìyàwó ilé, àwọn small, àwọn ohun tó yẹ pé wọ́n tiẹ̀ tó bá ti wu àtàǹpàkò pé ah, eré máa ní oko o, á fojú wọn mọ́ra, á bẹ̀rẹ̀ sí ní dó wọn. Àmọ́ ìyàwó àwọn yẹn tán ti ka, á fowó ṣe kíní, á fún àwọn yẹn ní owó, á fi dí wọn lẹ́nu kọ́ má bọ́ta sọ̀rọ̀. Wọ́n ní ó pọ̀ dáadáa, àmọye married husband tán ti ká Kaola níbẹ̀, ibi tó ti ń gbá ẹpọ̀n sọ́kò, tó ti ń gbá ẹpọ̀n sábẹ́, á bribe wọn. Wọ́n ròyìn nìbàdàn láì ṣàfiṣe èyí tá a rí gan lórí social media àti ríbi márùn-ún ẹlẹ́ẹ̀karùn-ún lọ́kọ́ Alhaji Dìlọ́ báyìí o, tó sọ pé mo fún ní 2 months, yóò break down last last. Tó bá ti gba àwọn àbúrò sister Alhaji Dìlọ́ yẹn ń ka gbogbo àwọn owó tí Kaola ti dọ́gbọ́n gbà yá lọ́wọ́ ẹ̀gbọ́n àwọn, òun fi bá a ṣe business, òun ṣe gbá ìyẹn náà ló ń gba owó lọ́wọ́ àwọn ènìyàn, àwọn owó alálàájì o, tí ò tí secure visa àti ticket wọn. Òun náà gba gbogbo ẹ̀jọ́, ó wá kó gbogbo ẹ̀ fún Kaola torí pé Kaola ń ṣiṣẹ́ alálàájì o. Owó ti wọ̀ mí o. Kò ṣe kí ni, kò ṣe findings dáadáa kó tó go into business pẹ̀lú Kaola. Ó feel pé gẹ́gẹ́ bó bóyá alájà Alhaji Dìlọ́ yẹn, ó dà pé ó fi pé gbogbo àwọn properties tí wọ́n ní wọ́n seize lọ́wọ́ Kaola gbà tó jẹ gbèsè káàkiri tó ń ṣe, bóyá àwọn kinní yẹn pọ̀, bóyá ó wá rò pé Kaola ló ní gbogbo ẹ̀, pé à tí wọ́n bá dòwò pọ̀, kò lè gbowó mi sálọ, kò lè ṣe gbá, kò lè ṣàgbọ̀n. Ó dà pé nǹkan tí mo feel pé Alhaji Dìlọ́ yẹn rí nìyẹn o, kó tó lọ gba gbogbo wọn àwọn alálàájì tó kó gbogbo ẹ̀ fún ẹ̀ kí náà ti ń pè é, tí Kaola ò dà ní grant kankan láti kọ́ anybody lọ hajj, tóun lọ ń gba grant lọ́wọ́ àwọn tó kù ni. Ibi tó bá ní 10 tí wọ́n fún mi 10, fún mi 2, bóyá ń ṣe nìyẹn. Jágbà lọ́tún ló sì ni o, torí ó lose license àbí ṣe ní last year kọ́ ni táwọn alálàájì tó wọ 50 tó ń fẹ́ gbowó ẹ̀ padà lọ́wọ́ wọn, tó fẹ́ gbowó ẹ̀ padà lọ́wọ́ wọn. Ask pé bó ló náwó sí, school tó kọ́ ló ná gbogbo ẹ̀ sí o, gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o. Àtẹ̀yí tó yẹ pé ó fi ń nú àwọn ọmọ kéékèèké tó ń dó lọ́wọ́, ibẹ̀ lówó ń gbọ́, ibẹ̀ ló ń gba okó dídó ló gbowó lọ́wọ́ Kaola. Jokes apart, okó dídó ni, àwọn dirty dirty okó dídó òun ni, ibẹ̀ ló owó ń run sí most of the time. Unknown to Alhaji Dìlọ́, gbogbo àwọn properties tẹ́rọ kó ṣe kinní yẹn, òun kọ́ ló ní o, èyí tó yá ní o, tí customer yẹn bọ́ máa bẹ̀ tó lọ fi kinní property ọmọ ọlọ́mọ lọ yáwó tí ò sọ fún yẹn o, àtàwọn ọkọ èmi tó yẹ pé ó ti fẹ́ o, tó ń fi kinní wọn máa lọ máa yáwó kiri unknown to that one o. Á ti yáwó yẹn tó kó tó sọ fún wọn, káwọn yẹn tó wọ̀n ṣe mọ̀ kó dẹ̀ ti rò fọ́ fún wọn jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ on a very good day. Ìjọ tójú wọn bá ká lórí iye wọn máa sọ, àwa di ọ̀rọ̀ court, fún mi property mi, fún mi property mi, láwádìí ọ̀rọ̀ gòbe. Alhaji Dìlọ́ bí Alhaji Dìlọ́ ló pòun ló ní gbogbo ẹ̀ ṣá. Anyway, ọ̀kan lọ́mọ ti kìlọ̀ fún, tó o bá lọ ṣe bó ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọkọ ẹ̀mí tó ti fẹ́ lórí cyberspace tá a mọ̀ yìí pẹ̀lú uncle mi, Ó máa bloody díẹ̀ o. Ìyẹn ti sọ fún, ó ti kì í lọ o. Ó ti ṣe kí ni? Ó ti kì í lọ gẹ́gẹ́ bíi pé àjọmọ́ra wa bó ṣe ń lọ lórí social media. Èyí tó dẹ̀ fẹ́ yìí, ọ̀sùn ni kò mọ bó ṣe ń lọ rárá. Ọmọ òtè ní, get inside ni, àjọmọ́ra wa o. Bó ṣe máa ṣe táwọn aṣíwájú tá a ti mọ̀ dáadáa láwọn ọkọ̀ tó ti fi lórí social media, àṣọ èyí tó fẹ́ kó tó dé social media o. Lórí cyberspace táwa ti rí kẹ̀gẹ́ dá o, àmọ́ ìkú bó ṣe bẹ̀rẹ̀, àdẹ̀mọ́ bó ṣe end o, àdẹ̀mọ́ ìkan tó ṣe o. Eléyìí ò lè rí bẹ́ẹ̀ o. Rò ó dáadáa o kó o tó sọ "I do" o, because bó o bá lọ ṣe bá a ṣe mọ̀ ẹ́ sí, kò ní funny o. Ìyẹn sọ bẹ́ẹ̀ fún. Kì í ṣe àjọ àfẹnujẹ́ brother o, ilé kan náà láti wá o. Ìyẹn sọ fún. Ọ̀kan lọ́mọdé ni pé òun fídíò ìyá aláàjì yìí, Aláàjì jùlọ tó bá dẹ̀ pé òun ò mọ̀ kankan nípa ẹ̀, òun ò bá wọn sọ̀rọ̀, torí Kaola allege pé òun ló lọ ba òun jẹ́ lọ́dọ̀ ìyá ọkọ òun, ló ṣe fídíò yẹn kí ìyá ọkọ òun bọ́ta pé òun ló ń distribute fídíò yẹn, which is a lie, which is what, because wọ́n ti bá woman yẹn sọ̀rọ̀ àti sister Alhaji Dìlọ́. Ọ̀kan lọ́wọ́ náà òun mò ń pa ẹ̀ bóun everybody ṣe rí social media lòun náà ṣe rí, òun mọ ẹni tí ń pa ẹ̀. Òun wá surprise gbà tóun rí, òun ṣẹlẹ̀ sí Alhaji Dìlọ́ pé what, kí ló ń ṣẹlẹ̀, because òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, that what's going on. Òun ṣẹlẹ̀ máa tọpinpin lọ́dọ̀ brother òun pé kí ló ṣe yẹn àti ìyàwó yẹn àbí kankan bẹ́ẹ̀ yẹn. No, àgbà tó ti fẹ́ Kaola, àwọn ò really máa rapport pẹ̀lú Alhaji Dìlọ́ bíi ti tẹ́lẹ̀ mọ́, àti pé ìgbà tó ti yọ́ ní wọn ní group yẹn, wọ́n limit communication wọn, which is fine. So òun ò mọ anything nípa ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n kọ, tí bàbá yẹn, tí ìyá yẹn sọ àti sister yẹn náà sọ, ṣé rọ́ ni? Prove ẹ̀ pé rọ́ ni fún wa. Ò rí prove now. Anyway, story yẹn ṣì ń lọ ni, ó ti wà ní 3-3 báyìí. Alhaja Kaola ti bọ́ta láti apologize fún Akéwùgbà Gold. Alhaja Kaola ló ń lead tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn ní 3-1. Ìgbà tí Akéwùgbà Gold bọ́ta, ó di 3-2. Kaola ti bọ́ta níṣẹ́ wá ṣe apology báyìí o. Akéwùgbà Gold ti wà ní 4-4-3 báyìí. So ká mọ bó ṣe ń lọ báyìí. Akéwùgbà Gold ló tún lead, Kaola ló ń lead tẹ́lẹ̀, ṣùgbọ́n ìgbà tó tún wá apologize ní ìsìn, Akéwùgbà Gold ló ń lead báyìí. Ká mọ bó ṣe ń lọ. Mò ń bọ̀, mi ò tí dé. Ọ̀kan lọ́mọ, mò ń bọ̀ lórí tiẹ̀, mi ò tí dé. Hello guys, hello guys, hello guys. Welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly new. Beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool material, so buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbé men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style apá tí máa fún yín tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different, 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 different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men. Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and sew for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again.